Ṣẹlẹ̀ o, àwọn oníṣẹ̀ṣe ríran sí Gómìnà Adeleke. Èyí lohun tí wọ́n sọ fún un pé ó ṣẹlẹ̀ sí o. Ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe Traditional Religion Worshippers Association ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti kìlọ̀ fún Gómìnà Adémọ́lá Adeleke láti mójútó ọ̀rọ̀ ìlera rẹ̀ nínú ọdún 2024 yìí. Níbi àdúrà pàtàkì tí ẹgbẹ́ náà ṣàgbékalẹ̀ rẹ̀ ni wọ́n ti jẹ́ àwọn iṣẹ́ sí Ifá rán wọn sí ìpínlẹ̀ Ọ̀ṣun fún gómìnà fún ọdún tuntun. Ẹgbẹ́ náà sọ fún àwọn èèyàn ìpínlẹ̀ náà láti ṣọ́ra fún ọ̀rẹ́, kí wọ́n mọ irú ẹni tí wọn yóò máa tẹ̀lé lọ sí òde nínú ọdún yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ni ọ̀rẹ́ yóò ṣekú pa ò. Bákan náà ni wọ́n sọ pé ọ̀pọ̀ ọkùnrin ni yóò kú ikú obìnrin nínú ọdún yìí. Wọ́n sì kìlọ̀ fún àwọn obìnrin náà láti má ṣe ṣi agbára wọn lò nígbàkúùgbà tíjọba wa ti fún wọn ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú láti inú ẹgbẹ́ òṣèlú kan náà ni wọn yóò gbẹ́ kòtò ikú fún ọmọnìkejì wọn. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n dáwọ́pọ̀ ṣe bísínẹ́sì náà yóò dalẹ̀ ara wọn lọ́pọ̀lọpọ̀ nínú ọdún yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.